Agbẹnusọ Afẹ́nifẹ́re, nítorí pé wọ́n issue statement láti kí Bọ́lá Tinubu. Àwọn Pa Ayọ̀ Adébánjọ lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n yọ wọ́n nípò, wọ́n ní kán lọ rọ́kúnlé ná, nítorí pé àwọn ò fọwọ́ sí wípé.
Wọ́n yọ àwọn wo ni wọ́n yọ dípò? Wọ́n yọ alàgbà Adé Jaiye Àjàyí Abagun Kọ́lé Oṣó.
àti Abagun Kọ́lé. Wọ́n yọ wọ́n.
Wọ́n ó fẹnu yọ wọ́n ni, wọ́n yọ wọ́n kúrò lórí oyè. Bàbá Adébánjọ fẹnu yọ wọ́n ni. Bàbá Adébánjọ faction ni Afẹ́nifẹ́bi ni, kò ṣe Afẹ́nifẹ́re. Ẹ̀yin ṣì ń pè wọ́n láfẹ́nifẹ́re ni.
Ẹgbẹ́ Awólọ́wọ̀ mà ní.
Níbo?
Ọlọ́run bá Awólọ́wọ̀ ṣiṣẹ́.
Àwọn náà ló dá ara wọn wà lára àwọn ẹni tó dáwó lọ́wọ́. Àbẹ́yìn ti gbàgbé ìtàn ni. Àwọn bàbá Aláàfin sọ fún mi, ó sọ níṣẹ́jú mi, mo jókòó náà, ó sọ kó Adébánjọ lójú. Ṣe bẹ́yìn náà ni lẹ́tún máa bọ́ sẹ́yìn kọ̀rọ̀, lẹ́tún máa lọ ṣe nǹkan míì. Afẹ́nifẹ́bi ni, kò ṣàfẹ́nifẹ́re. Mo dẹ̀ ti sọ fún bàbá, èmi àti wọ́n ń sọ̀rọ̀ dáadáa o, mo respect wọn gan o, ṣùgbọ́n lọ́wọ́ ọ̀rọ̀ èyí pé Aṣíwájú Bọ́lá Ahmed wọlé tó tún lọ sọ tọkàntọkàntàn, èmi ò ní pé kí wọ́n má support ẹni tí wọ́n bá fẹ́ support. Ó dàbẹ̀ ní pé iṣẹ́ mọ̀gbà mi máa ń wà, ibi tó bá yẹ tá a bá bá gbà, tó yẹ ká bá ọgbọ́n, tá a bá bá ọgbọ́n bẹ̀, tá a bá bóun gàn bẹ̀, ẹ̀tẹ́ náà ni. Kí ló dé? Wọ́n ní kíní yìí ò da, wọ́n ní egun ni olólè kíní, wọ́n ní jùlẹ̀ olóòjúlẹ̀. Èmi ò respect irú bàbá Adébánjọ kí wọ́n máa sọ gbogbo èyí tí wọ́n sọ yẹn mọ́. Ibi tí wọ́n ti gbé candidate wọn lulẹ̀, ó lulẹ̀ woefully, ìyẹn òbí tí wọ́n gbé lọ́wọ́. Ṣé mo dẹ̀ gbọ́ pé apá kan náà àwọn náà tan mọ́ Ìgbò báyìí, wọ́n ṣe original Yorùbá, nítorí ọmọ bíbí ire Yorùbá ò ní ṣe wùwà tí wọ́n wù yẹn. Àwọn tí wọ́n jọ ń ṣe náà, mo gbọ́ pé bàbá wa Ọbásanjọ́ náà wọ́n jọ ń ṣe, mo rẹ̀ pé àwọn náà tún ní apá kan Ìgbò.
Ayé sọ nìyẹn.
Nǹkan ó lè jáyé sọ o, ṣùgbọ́n ó jọ gàté. Yorùbá ní pé ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ìgbà tó bá dẹ̀ ń wùwà, ìwà ayé òjọ kò ṣe wá Yorùbá. Bàbá ti bí tí wọ́n pè ní Bọ̀dé George, èmi náà wò pé kàtàkàtà nìyẹn náà ń sọ. Ó dàbí pé bàbá yẹn wọ́n ní wọ́n lọ sí àtìmọ́lé ńgbà kan, so afẹ́fẹ́ àtìmọ́lé máa ń bọ́ sí èèyàn lọ́pọlọ ńgbà míì, kò ní ṣe nǹkan tó yẹ kó ṣe. Àwa làgbà, mo ní mo sọ, Olúgbọ́n Àgbé ọmọ Bàyàmù ló ń sọ fún yín, èmi lolúgbọ́n Sákín. Nǹkan tí wọ́n ń sọ yẹn, wọ́n ṣẹ́ẹ̀rí àwa wà passionate nípa ọmọ Yorùbá. Ó bá wá láti Ifẹ̀, ó bá wá láti Èkìtì, ó bá wá láti Ọ̀yọ́, ó bá wá láti Ìjẹ̀bú, anybody tó bá ṣàtijọ́ orúkọ Yorùbá, ọmọ Yorùbá ni ẹ́ rere, àwa support ẹ. Nítorí wèrè ìta làṣẹ ní wèrè ilé. Ìgbà tí mo bi ọ̀kan nínú wọn léèrè, mo ní ọmọ ẹni ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, ìkànnù wọn nínú àwọn bàbá yẹn, mi ò fẹ́ sórúkọ ẹ o. Wọ́n ní ẹ kò ṣe bí ọmọ arúgùn, òun wá kọ́ sóhun òṣù ọmọ arúgùn. Àwọn yìí, àwọn náà ti wà níjọba rí. Ìgbà tí bàbá Ọbásanjọ́ wà níjọba, election ti tiẹ̀ ló worst jù. Even Yar'Adua gan confirm yìí pé ó dàbí pé wọ́n yí ìbò ni wọ́n fi gbóhùn wọlé. Election eléyìí, first time tí mo máa rí election tí Reverend Father ní Benue State tó di governor. Aṣíwájú ní state ẹ̀ ní Èkó, ó lose with 10,000. Buhari ní state ẹ̀ tó jẹ́ pé ẹgbẹ́ wọn ni o, àwọn ló dẹ̀ wà níjọba. Tí wọ́n bá fẹ́ rig ẹ̀, wọ́n á rig ẹ̀. Tí wọ́n bá fẹ́ rig ẹ̀, wọ́n á rig ẹ̀. Ẹ bá wo election tó lọ, àwa Yorùbá, àwa tá a jẹ́ Ọ̀yọ́ ní a miss ẹ̀ rárá. Ọ̀yọ́ miss ẹ̀. 33 local government, gbogbo ala deliver fàṣíwájú ọmọ, nítorí ọmọ wa ni àwa lọ yọ ọ́. Ẹ̀kọ́ta ilẹ̀ Yorùbá ibi báyìí ló wà, àwọn Ọ̀yọ́ yìí ni. Bí Yorùbá bá máa gún régé náà, àwọn Ọ̀yọ́ ni. Tí ò bá ní gún régé náà, àwọn Ọ̀yọ́ ni. Àwọn Ọ̀yọ́ gangan la ṣọ̀tẹ̀ márùn, ṣùgbọ́n àwọn ò lè bọ́ síbi ọ̀tẹ̀, nítorí pé àwa ń sọ pé ó gbọ́dọ̀ dá. Ọ̀yọ́ ló mọ̀ tẹ́ ṣe o. Bó lọ́mọogun, bó lọ́mọogun, wẹ̀yìn rẹ wò.
Ẹ mọ̀ pé tí Ọ̀yọ́ bá dọ̀bálẹ̀, oró inú ẹ̀ báyìí bó ṣe máa lóṣòó nìyí. Ah, ẹ ǹlẹ́ bàbá wa o, ìsálàáfíà lẹ́wà o, ṣé dáadáa lẹ́wà o? Kò dénú Ọ̀yọ́ ń gbà mí o. Ṣùgbọ́n tá a fi lè sọ pé eléyìí dénú wa, àwọn Ọ̀yọ́, táwọn Ọ̀yọ́ fi lè dé, tó a sọ pé ibi báyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed yóò dénú wa, èmi wàá mọ náà nílẹ̀ Yorùbá o.